Tẹ̀ ni mo ní ọ̀tẹ̀ ìka tó láàsì níjọ́ máa ń rìn dín.
Náà ni mò ń ṣe.
Máa ń yà mí lẹ́sẹ̀, máa ń yà mí lẹ́sẹ̀, títẹ̀ mo ní ọ̀tẹ̀ títẹ̀. Ó kàn ní máa ní í la ọ kíkẹ́ ní ti bá ń lọ. Máa yà mí ní kẹsẹ̀ ní ọ. Ọ wí tí ẹ padà bó ti rẹ́ ti ń orí ń bọ̀ lọ́nà.
Bàbá àtọmọ, láti Bọ́lá. Mo ti ṣetán, àwa ti fẹ́ máa lọ.
Ó dàbọ̀.
Ẹ fún mi lówó epo kí n fi epo sọ́kọ̀ jàre.
Èmi mo fẹ́ gun kọ̀ lọ ni. Ṣé dandan ni kò bọ́kọ̀ lọ ní olè wọ dáńfò gbòòrò? Àbá tó dáa jọ lè wọ dáńfó. Lọ wọ dáńfó.
Ọlọ́run máa ní jẹ́ o, odidi ìyàwó tiyín kó máa rinṣẹ́ kó máa gán bọ́ọ̀sì káàkiri ìgboro. Àkójá o.
Ní kíni? Bàbá mi ò gun ọkọ̀ tẹ́ jáde láyé.
Ló dẹ́ fún mi lówó kí n fọwọ́ bọ́ọ̀sì náà gbà mí.
Ọlọ́run kó bọ́ ṣé o ti kó wíbarò ẹsẹ̀. Yóò lè ya. Ìjọba wa sì ti bá wa ṣe títì. Lùlù ní yọ̀.
Ẹ lè change. My dear, kí lẹ fẹ́ jẹ lọ́sàn-án jàre?
A máa jẹ rice.
Ṣọ́ọ̀bà mi prepare. Okay.
Mummy, ọwọ́ mi ò jẹ rice tó ní salad.
Ṣé o gbọ́ tọ́mọ ẹ wí?
Ṣé bí nǹkan tó wù jẹ ló dárúkọ? Ẹ fílẹ̀ náà.
Ìwọ ọ̀jẹ̀ ráìsì tó ní sáládì, àbí? Àyè má gbọ́. Ọ̀jẹ̀ ráìsì tó ní sáládì. Sórí ìwọ mẹ́ ọ̀dà àwọn. Ó ṣe jáfù yẹ ẹ̀jẹ̀ báyìí. Máa gbọ́dọ̀ burúkú tọ́mọ ẹ sọ fún mi. Ọ̀jẹ̀ ráìsì tó ní sáládì. Ìgbé mi wà ní ọjọ́ orí rẹ̀. Máa jẹ àmàlà láàárọ̀, àmàlà lọ́sàn-án, àmàlà láfún ni o. Tá a bá ṣe rẹ̀ sínú ilé wa, bọ́yọ̀bọ́jọ́ kérésì, tá a bá sì pa àmú tíì, ìjọ léyà ní ọ̀jẹ̀, bóńgó tíì ní o, tí ò ní ní mílíkì, tí alágbádá, ọmọ kan sọ pé òun jẹ sàláàdì.
Dádì Bọ́lá, ṣé ayé ìnira tẹ́yìn wá nígbà yẹn lẹ fẹ́ káwọn ọmọ náà tún wá? Ọlọ́run ò dẹ̀ ṣe ayé ìdẹ̀ra làwọn wá, ẹ jẹ́ wọn ṣayé wọn.
Ṣé bó ṣe fẹ́ máa wo mántí ẹnu? Bó ṣe fẹ́ máa wo mántí ẹnu? Ó hàn lára àwọ̀ ọ̀yá náà. Ọ̀rẹ́ kó sàláàdì ni wọ́n náà lè dàgbà lójú ogun báyìí.
Ẹ má bínú, àwọn jẹ́ ilé wa ká pè mí ní o.
Kí ló pè? Ẹ̀yin jẹ sàláàdì lé yín?
À ń jẹ láyé kí n sùn ẹ̀.
Ọba má jẹ jókòó. Wọ́n jẹ́ pé àwọn ọ̀rẹ́ nìkan lọ bàbá parọ́ èyí òfin. Wọ́n jẹ sàláàdì. Ìwọ́n dẹ́ pé ìgbà àkọ́kọ́ tó di sàláàdì láyé ẹ̀ báyìí tí wọ́n gbé fún ọ, o ní pé kí ni bí ègbò yìí? Ó tiẹ̀ hàn. Ńgbà wá dáná rẹ̀ lẹ́yìn, arípín àtò kalẹ̀ náà nàbá wọlé báyìí náà máa lẹ́yìn jẹ. Kọ́ bá yẹ ọmọ jẹ́ fún mi kó rò pé òun tó ayé wọn ṣe ni.
Ṣé bá a jọ bí wọn ni?
Èmi mọ́ da o.
Èmi ni mo rò ó.
Ìwọ lóru. Tí bá a ṣe ọba ṣé kí n bá a là ó là ẹ́ bá a bá ṣe jù bẹ́ẹ̀ lọ tí n bá wá ṣé nǹkan kan bẹ tí ó dà àwọn eléyìí.
Ẹ pẹ̀lẹ́. My dear, máa bá yín ra salad, máa tún ra ice cream pẹ̀lú ẹ̀.
Ìyá ń jí ọ, ṣé nǹkan ti di ìyá rẹ̀ ṣe o? Ń bá yé yín jẹ́ lòpé tún ṣe, ó lọ́ọ́ bá yín ra sàláàdì bọ̀. Ẹ̀yin máa bí ẹ ti ń wú.
Oh, sorry, come inside.
No, ẹ má bọ̀.
Thank you.
You're welcome. Excuse me. Ẹ jọ̀ọ́, ṣé kàn lè fún mi ní ìṣẹ́jú kan péré?
Oh, ẹ má bínú, mi ò ní lè fún yín. Mo kàn sáré get kan fáwọn ọmọ mi níbí báyìí, so a máa ríra níjọ́ mi. Sorry, màá rí next time.
Oh, hello.
Hello dear.
Darling, báwo ni?
Okay, báwo ni?
Ẹ kúlé. Well, thank God. Guess what?
What's that?
I'm so happy. Ah, in fact, oh, no, bó ṣe ń ṣe mí. Yeah. Ṣorí. Ah, mo ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tipẹ́tipẹ́ mo ti ní máa pé mo fẹ́ fún ẹ ní surprise package kan. Mo ṣáà wò pé kí ni mo lè ṣe o. I mean, I don't know. And mo ṣe ń lọ wáyé, mo kàn dé rí shop kan lọ́ọ̀kan. Mo ṣáà ra àwọn beautiful cars oríṣiríṣi tó dúró síwájú ẹ̀. I was like, okay, let me try if I can get something for my darling angel here. And you guess what? I did get something. Ṣorí, báyọ̀ ṣe ń wọlé ló ń jáde, ló ń wọlé ló ń jáde náà.
Kí ló ń ṣẹlẹ̀? Èmi náà bá wọlé. Wow! Rọ́lákẹ́, wow! So many beautiful things. Mo wá wo àwọn nǹkan tó dáa, tó dáa, tó dáa jù ń bẹ̀. Mo pick, mo pick. Gbogbo ọbẹ̀ sì ní parọ́. Kí ló dé? Ah, first lady lẹ́fẹ̀ẹ́ ra nǹkan fún mi. Mo ní yes. Ìyàwó mi ni first lady gbèsè ayé mi. In fact, ìyàwó mi ni first lady gbogbo country.
Really?
Yeah. You know what? Ṣe mo fẹ́ fún ẹ ní treat. Mo fẹ́ kó o máa glow bíi Queen Elizabeth. Torí pé wọ́n ní Queen Elizabeth tèmi. Ladies and gentlemen, and I present to you the most precious thing, the most precious gift of the moment. Phew! Ah, in fact, ṣé mo máa.
Ìjọba bá gbogbo ẹ̀jẹ̀ pátápátá.
Ó ní.
Ó wọ́n pé mi kì í wọ this cheap and local thing like this. This bead is too common. Ká ní pé Italian one ló tẹ̀ rà ń sìn, jẹ́ pé àwọn kíní gold, pure gold ló máa fi sí, máa ṣe appreciate it better. Tó bá gba Òṣòdì kọjá gan, wàá rí tó fi kó àwọn mannequin wọn lọ́rùn tó máa ń tà wọn, gbogbo ẹ̀ ó common kan, tajá tẹran ló ń lò. Anyway, ó try náà. Àmọ́ mi bá appreciate it better ká ní èyí tó wà very expensive ló rà, tó jẹ́ pé Italy ló ti ṣe, mi bá appreciate it. Notwithstanding, máa ríyàn fún, máa fún ìyàwó uncle lóko, I appreciate it better. Báwo ni iṣẹ́ lè ní?
Fine.
Àdúpẹ́, àdúpẹ́ fọlọ́run. Kí ló máa jẹ? Mo bẹ́ẹ̀ tọ́jú boiled egg àti bread, mayonnaise náà dẹ̀ wà, butter náà wà, adẹ̀lómi tó tutù dáadáa, àbí kíní ló fẹ́ tíì?
Mo kàn dẹ̀ yó lójijì ní ṣá.
Ó máa ń da bẹ́ẹ̀, kò dá kí èèyàn máa jẹun very late náà. Àbó máa gbọ́ ọ̀rẹ́ mi, òun ló ń ping mi ń sìn. Ó tún ní party kan wà next week, pàṣẹ yẹn 50K ni. Ó dẹ̀ ló máa bad gan-an. Mo ní láti wá owó tí màá fi ra ni o. Àbí kí ló feel?
Ọ̀rọ̀ ń kùn, mo fẹ́ lọ sùn.
Okay.
Okay, o ṣé, ó dára.
Okay, máa wá báyìí. Ṣùgbọ́n tó lè bá mi run omi sí bath yẹn, mò ń bọ̀ sí, èmi náà fẹ́ shower.
Mo appreciate pé admire mi.
No, I'm sorry to cut you short. Kò ń ṣe pé bóyá mo admire nǹkan. Mo discover pé mo ti ní feelings fún.
Kò sí nǹkan tó burú nu kí ọkùnrin ní feelings fún ìyàwó níyàwó. Ìyàwó níyàwó tó mọ̀ pé òun wà happily married ló máa fi náà rẹ̀ ẹ̀kọ́ méje o. Torí obìnrin ló yẹ kó mọ nǹkan tó tọ́ àti nǹkan tó tọ́. Torí ìdí èyí, Uncle Bọ́lájí, nǹkan tẹ́ gbé wáyé ò lè possible.
Ah, mo fine. Mo ti gbọ́. Well, kò kí ń ṣe ẹbí àwa méjèèjì. Ọlọ́run bí kádàrá ṣe fẹ́ ni. But, well, can we be friends?
Why not? Àti mọ́ra àti mọ́ra náà nìyẹn. Kò possible kí n pàdé yín títí ìsìnkú sọ wípé mi ò dá yín mọ̀. No, a lè jọ́ rẹ̀ náà.
Okay, one thing. I will appreciate it if you can just call me Bolaji, or simply put, BJ.
Whatever. Ìyáàfin Bímbọ́lá Adégòkè lórúkọ mi.
All right. Ẹ ṣé. A ní láti ra again.
Ẹ wò ó.
Seriously. Because ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ gan, ọ̀rọ̀ pọ̀ gan. Ọ̀rọ̀ pọ̀ gan.
Mo ní kí n ṣe ní òpè nínú Ṣọlá ni mo ṣe ní pé kí n dá yín lóhùn. Mo dẹ̀ ti ń pẹ́ báyìí tó ráwọn ọmọ mi máa ti fẹ́ jáde school, mo dẹ̀ ní láti pé kí wọn. So, a máa ríra níjọ́ mi.
Hello, sir. Ẹ rọra sir. Ẹ ń sùn ni? Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ẹ jọ̀ọ́, kí lélẹ̀ lórí tébù náà?
Ẹ fìlà mi ni.
Ẹ dẹ̀ dẹ́rù bà mí, kò jọ fìlà rárá ni. Ẹ bá mi mú kúrò kẹ́dé sórí. Ṣé mo pé tébù lélẹ̀, orí dẹ̀ ni fìlà máa ń wà. Ẹ má bínú sá. Ẹ má bínú. Ẹ ṣe àdúpẹ́ sá. Ẹ pẹ̀lẹ́ sá. Gbogbo àwọn aráalé ńkọ́?
Àlàáfíà wọn wà.
Ẹ pẹ̀lẹ́ ẹ. What is this?
Èyí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n pín ogún Bọ́adé lánàá. Ẹ̀ńtọ́ wá ka igun wa, èmi ti mú tèmi bẹ̀. Eléyìí tọkọ rẹ ni.
Ní sáàkì yìí?
Torí tógún bá jẹ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀. Àwa náà dàgbà á dògbó, àmọ̀pá ti jẹ àwọn ọmọ Bọ́adé àti jẹ wọ́n gbèsè ni. Gbogbo àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ ní lọ́kàn pé tó tọ́jọ́ bá dalẹ̀ tán o, àwọn tí wọ́n bá bá nínú ilé tiwa, wọ́n gbọ́dọ̀ pín àwọn Bọ́adé náà. Ìran kan náà ni a sórí ìyá tó bí ìyá Bọ́adé ń ló bí bàbá àtàwa.
Uncle, ó yẹ kẹ́yìn náà mọ̀ yìí pé kò wà presentable bẹ́ẹ̀ ṣe gbé báyìí. Kò really look presentable bẹ́ẹ̀ ṣe gbé sórí table yìí. Ẹ lè rọra gbé sẹ́gbẹ̀ẹ́ mi báyìí sá. Ó dà báyẹn, ẹ ṣe. Ṣé ẹ̀ ní bínú? Èmi ní appointment kan tí mo fẹ́ keep up pẹ̀lú. Mo dẹ̀ ti ń pẹ́ already. Mo fẹ́ tètè máa lọ.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, òòrè mo jí jáde lé ni. Jẹun tí mo fi kú ònú ilé. Ọ wàá ṣe kinní kan fún mi kó tó di pọ́ jáde. Mámàlà náà ò ní yòrò gúdú báyìí lọ. Ọ bá ń rò ó. Kémi náà jẹun ata láàárọ̀ yìí. Irú wa kọjá a máa wọlé alámàlà ẹ̀ á máa fẹnu tọ́ka sẹ́rùn.
Uncle, ẹ ní bínú ni. Ṣé mo pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé mo ní appointment mo fẹ́ keep up pẹ̀lú? Mi ì tẹ̀ ní lè dúró ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. I can't imagine, uncle. Báwo lẹ ṣe máa expect mi pẹ̀lú bí ṣe múra yìí tí mo fẹ́ máa jáde? Mi lè imagine kí wá wọ kitchen lọ, kí wá ṣẹ̀ṣẹ̀ máa mú àmàlà bí kí lẹ sọ pé fẹ́ jẹ, kí ṣẹ̀ṣẹ̀ máa wá ro àmàlà. Mo sorry, mo ní lè ṣe yẹn. Àti pé mi tẹ̀ ní lè fi yín lẹ̀ sínú ilé. Ṣé kò ṣe pé nítorí sáàkì ilẹ̀ ṣe wá ṣá?
Èyí náà tó torí, ṣùgbọ́n yàtọ̀ fún un. Èmi àti ọkọ rẹ̀ a ní ọ̀rọ̀ kan tá a fẹ́ sọ tó sì ṣe pàtàkì.
Ọkọ mi wá sílé báyìí o.
Bó ṣe á ní kò sí nílé yìí náà ni.
Bóyá kẹ́ dúró sí bí àpàlọ́ kan around, wọ́n máa ń ta ọtí ń bẹ̀, ká ní pé ọtí lẹ fẹ́ mu, ẹ̀rọ tí mu ń bẹ̀. Ká dẹ̀ ní pé ẹ fẹ́ mu ọtí náà, àwọn tó ń wo bọ́ọ̀lù náà wà ń bẹ̀, wọ́n máa ń wo bọ́ọ̀lù lọ́ní TV ń bẹ̀, ẹ máa wo bọ́ọ̀lù. Ká dẹ̀ ní pé ẹ tún fẹ́ wá wo bọ́ọ̀lù náà, àwọn àgbàlagbà tó like ayò ọlọ́pọ́n bíi tiyín náà báyìí, àwọn náà máa wà ń bẹ̀, ẹ lè máa bá wọn ṣeré.
Pékélé pékélé, ó ti dà, kò tí ní láburú nú.
Ká ní pé ẹ wá mind, uncle, mo lè bá yín ra sandin bọ̀ nínú láti ẹni sandin lé. A dẹ̀ ní àwọn bread kan tààrà láti shop yẹn náà ṣì kù. Ẹ lè fi tíì mu tí ẹ bá mind sá.
Gbogbo ohun tó ń wí pátápátá kò sí ní tó bí mi láàmú.
Ó dá ń gbà yẹn. Mi wà nílé fẹ̀yìn nìkan lẹ̀ sílé nítorí mi kì í fẹ́ fi àlejò nìkan lẹ̀ sílé.
Èmi ní àlejò? Ọkọ rẹ ò sọ bí mo ṣe jẹ́ sóni. Ọ̀dà náà kò burú, gbogbo wa náà làlejò Ọlọ́run. Àmọ́ tó bá ti di wípé onílé bá ti ń sọ pé wòyí àná ti sùn, òwe ilé tó lọ ni. Ẹ̀yìn gbógun bá jẹ lọ.
Alright, ẹ ṣé gan sir.
Ọgbọ̀n a máa jẹ
Ṣé ká drop yín off bá ṣe ń lọ?
Ẹ ṣe jẹ́ mi ó kúrìn ní ẹsẹ̀ mi bí mo ṣe fẹ́.
Ok, ẹ fi jẹ́ kó yá fèmí náà ní sir. Ẹ ṣé gan.
So ń bolẹ̀ wá bá dé o?
Kò síbi kankan tá a bá dé, torí kò síbi tá a lè bá lọ. Mo jẹ́ kó mọ̀ wípé àgbọn tó ń wò yẹn kò ṣe oúnjẹ ẹyẹ. Gbogbo mo ní feelings fún ẹ o, mo love ẹ yẹn, iye oúnjẹ orin tèmi mẹ́.
Ọdún máa yẹn dẹ̀ ń ṣe mí.
Ẹ jọ, kí ni tí yín tà náà ṣe yín o?
Ó kàn bó ṣe máa feel ni.
Bó bá ṣe wù kó fi ìyẹn ò káyè. Wo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Boyfriend ẹ ń kọ́?
Ó ṣẹ̀sán mi wà ń bẹ̀ o. Ṣe ló ń bèrè lọ́wọ́ mi? Ibo ló wà? Ibo ló dé? Gbàsá pọ̀dọ̀ yín mò ń bọ̀. Ọkàn ṣẹ̀ wá balẹ̀.
Òjòwú mi ì sí ọkùnrin tó ń jowú bíi tiẹ̀ yẹn rí.
Ó wá sún mi fún ṣẹ̀sán o.
Èwo ló sọ èmi kan tí wọn náà fẹ́ nìyẹn.
Báwo ni ṣọ́ọ̀bù tí mo bá yín sọ?
Ẹ agent mi yẹn ò tí ì get ẹ̀, ó ní tóun bá get ẹ̀ kó máa pè mí, báyẹn sì pè mí máa pè wọ́n náà.
Ìwọ ṣé sister mi.
Jẹ́ kí nǹkan tí wọ́n ń kà. Okay. Monisola, write four letter words. Okay, write it here, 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 and this place. Go on, come on, write.
Hello, guys.
Hello, guys.
Hello. Morning. Hi, morning. Hi, morning. Kí ló táwọn ìfàjò rẹ̀? Ṣé àwọn ìjẹun báyìí?
Wọ́n ti jẹun.
Kí ló ń fàjò báyìí?
Káàbọ̀. Báwo ni díẹ̀?
Darling, àní ṣé àwọn ọmọ mi ti jẹun? Mi ò láì pọ́n ṣé ń wọ̀ yìí.
Wọ́n ti jẹun.
Kí ló ń jẹ?
Wọ́n ti jẹ noodles àti boiled egg.
All right. Darling, o máa ń complain pé o busy ní shop, this and that, this and that, o lè ṣe kíní kan, o lè ṣe bá, o lè ṣàwò. Mo kàn rò pé okay, jẹ́ kí èmi náà tẹ̀ help ẹ̀. So mo ti ya ọjà, okay? Mo ti bẹ́ẹ̀ ra gbogbo nǹkan tó máa lò láti fi sebẹ̀. Wo ẹ̀fọ́, darling. Mo ń fẹ̀fọ́ ẹ̀ ò wò òkè, darling. Ẹ̀fọ́ rẹ̀. Rẹ̀ àlùbọ́sà, ata, rodo, everything. Wẹ́jà ẹ̀. Ẹja ẹ̀ máa ń love ẹ̀ gan-an. Àtìgbà tí mo ti wà ní kékeré, màmí ti máa ń ṣe fún mi. Àwọn náà ṣe fún mi gbẹ̀yìn. Mo dẹ̀ ti máa ń pariwo ẹ̀ fún ẹ látijọ́ ẹ̀. But àtìgbà tí mo fẹ́ ṣe o mọ̀ pé o ò ṣeré ṣá. So mo fẹ́ kó bá mi ṣe. Tó bá dẹ̀ di sàárè, màá jàmàlà. Tílẹ̀ bá mọ́, àwọn ọmọ mi á lè fi jẹ rice. At least ká tiẹ̀ jẹ oúnjẹ aláta láti bí oṣù kan.
Darling, kí ló dé tó o kì í máa ro tẹlòmíì mọ́ tiẹ̀ náà? O ti fẹ́ràn ara ẹ̀ nìkan jù. Why are you so self-centered? I mean, ṣé dandan ni kó jẹ àmàlà ní sàárè ni? Àbí kó ro ẹ̀fọ́ fún sàárè? Ṣé bí nǹkan tí sàárè wà all about ni kò ṣáà ti fi nǹkan kan sínú? Bó jẹ́ noodles, bó jẹ́ boiled egg, bó jẹ́ omi ni o lè mú, kó ṣáà ti fi nǹkan tó light sínú ni. Kò ṣe dandan kó ro àmàlà. Báwo ló ṣe máa expect mi pé màá kírun tán, màá ṣẹ̀ṣẹ̀ tó wá bọ́ sí kitchen, màá tún máa ro àmàlà lóru? Mo sorry gan, mi lè ṣe. Àmọ́ tó bá mọ̀ pé àmàlà ń wọ̀n ẹ̀, tó lè bọ́ sí kitchen kò ṣe fúnra rẹ̀. Mo ń sáré ping ọ̀rẹ́ mi fún lace tó fẹ́ gbé wá fún mi party next week. Màá rí ẹ later.
Do you want rice?
Yes.
Okay, let me just go to a nearby eatery and get it for you, okay? I'm so sorry.
Ẹ ṣé dáadáa ni mo bá ọ̀rọ̀ lákẹ́?
Ah, uncle, adúpẹ́. Ẹ̀yin ńkọ́?
Ẹ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àmọ́ ẹ sọ fún mi pé ń bọ̀ ń bí lé ni.
Ẹ mo fẹ́ bọ́ ọlẹ́jà fún ni.
Ṣé kò sí?
Ẹ mo fẹ́ wá bọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìwọ àtọkọ rẹ fúngbà kẹ́yìn ni. Torí tí mo bá sì rò, yóò ti tó ẹ̀mẹrin tí mo ti bá ìwọ àti Bọ́lájí dá sọ̀rọ̀.
Uncle.
Ẹ sì máa wo ìgbà kẹ́yìn tí wọ́n bọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀rí. Kì í ṣe ti kú, kì í ṣe tarun.
Ẹ dúró náà, uncle. Kí ni nǹkan tí mo ṣe gan ní pàtó? Òun ní kẹ́ sọ.
Ò ṣe é. Tó o bá rántí ìgbà yìí lọ́lá lórúkọ mi. Orúkọ mi náà mo fẹ́ fi bá ọ sọ̀rọ̀. Ìgbà lọ́lọ́lá lò, ìgbà lásọ, ìgbà lèèyàn, ìgbàlódé kókò ń lè lọrin. Ìgbà tọkọ rẹ sì nífẹ̀ẹ́ rẹ, ìgbà náà lọ wà yìí. Bó o bá jẹ́ ọgbọ́n mọ ohun tí ó mọ̀, a jẹ́ pé fúnra ara rẹ lọ fọwọ́ ara rẹ pilẹ̀ àbámọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, àmọ̀ràn lẹ́gbàá mi.
Ṣé kí n bọ́ sòótọ́ ọ̀rọ̀? Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi ọ́. Látìgbà ọgbọ̀n àwẹ̀ yìí ti bẹ̀rẹ̀, kí lọkọ rẹ̀ ń jẹ sáré, kí ló máa ń ṣe fún?
Irú question wo lẹ̀ ń bi mí yẹn náà?
Èmi kọ́ ni mò ń ṣe sáré fún un. Àṣẹ lè expect mi kí n máa jí lóru kí n máa ṣe oúnjẹ ni? Kò possible now. Òun ló ra nǹkan tó bá fẹ́ jẹ fúnra rẹ̀.
Kí ni nǹkan tí máa wá ń jẹun?
Well, ìgbà míì máa wà tó máa ra ẹ̀kọ. Ìgbà míì wà, ó lè ra mọ́ínmọ́ín, ó lè ra aṣù díndín, ó lè règbò. Nǹkan kí nǹkan tó bá ti wù kó jẹ fún sáré ló máa rà.
Ẹ nígbà ọmọ kó lè jí lórúkọ dáná, ó ò lè gbọ́mọ ọ̀dọ̀ fún ọkọ rẹ kó máa dáná fún un.
Ẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí gan-an. Kí n gbọ́ ọmọ ọ̀dọ̀ kó wá gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Ẹ ká gbà pé ọ̀fẹ́ gbobìn tí ó gbọ́kọ mọ́ lọ́wọ́, ó ò ṣe gbọ́kùnrin.
Ẹ tún gbọ́ bí tẹ́ tún sọ̀rọ̀ gbà. Uncle, mo expect kẹ́ ti gbọ́n ju gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lọ náà. Kí wá gbọ́ ọmọdé ọkùnrin kó máa kọ́ àwọn ọmọ mi ní kọ̀kúkọ̀. Ṣé yẹn bójú mu ni? Ṣó possible ni?
Ọ̀bùn rí kó ọkọ ti ràn mọ́ ní tí ọba sí ọkọ òun tó kú tí òjò òun ó bomi lárí. Ọ̀dà mo gbọ́. Nǹkan ọbẹ̀ tọkọ rẹ̀ rà wálé fún ọ ní weekend ńkọ́?
Ṣọ́kọ mi ló wá rojọ́ fún yín ni?
Ẹ ìbéèrè tí n bá bí ọ ni ọmọ adáhùn rẹ̀. Nǹkan ọbẹ̀ tọkọ rẹ̀ rà wálé fún ọ ní weekend ńkọ́?
Mo gbàgbé ẹ̀ sí kitchen ni. Ìgbà tí n dẹ̀ máa fi débẹ̀ láàárọ̀ yìí, ó ti bàjẹ́, kò dẹ̀ ṣe pé bóyá mo mọ̀ ọ́n mọ̀, mi ì dẹ̀ fi ṣèkà.
Bí wọ́n ṣe pè ọ́ lórí sì máa wá gbọ́ o. Bọ́ ọ bá múra sí lọ tó ń bá a lọ báyìí, ẹgbẹẹgbẹ̀rún obìnrin ń bẹ ń ta tí ò rí ilé ọkọ tí wọ́n fìdí ọ̀rọ̀ wọn wọ̀, tí wọ́n sì níwà, tí wọ́n lẹ́wà, tí wọ́n sì tún nírìn. Tí o bá fi wá fi ìwà rádaràda rẹ yìí, tó bá fi ti ọkọ rẹ síta, tó bá ẹ bọ́ sọ́wọ́ àwọn obìnrin tó mọkọ tọ́jú, àjẹpọ̀wọ́ ara rẹ ló fi ṣera rẹ. Bọ́ ọ bá sì kọ̀tọ̀ ọlọ́ọ̀gbọ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ń bẹ lára ẹ, yóò tó ọgẹ̀. Èmi ń lọ ilé.
Ẹ ń lọ lé kẹ̀? Ẹ bá dẹ̀ dúró kẹ́ jẹun kẹ́ tó máa lọ lé o.
Oúnjẹ tó lè ṣe fọ́kọ rẹ ní kémi ò dúró jẹ, àfi ń bá lanu tí ń bá jẹrú oúnjẹ bí ọ̀run ni.
Ẹ̀gbọ́n kan tó ń kú sọ, mi ṣe lè ṣe oúnjẹ fún yín.
Ẹ tí ẹ dúró náà dúró, irú oúnjẹ wo ló bá ṣe fún mi ná?
A ní spaghetti ńlẹ̀ rẹpẹtẹ. Ṣé kí n ti mú spaghetti kí n ti gbé sórí iná, kí n fi bọ́tà sí, kí wàá da sardine sí, pápákọ̀ ó ti jiná, ẹ̀ ń jẹun lọ nìyẹn. Ṣé kí n sáré lọ bá yín ṣe?
Lámọ̀ yín wọ́n ló lo ojú ogun ọ̀pẹ̀gbẹ̀fà èèyàn. Ó dẹ́yìn kùnlé, ọ̀tẹ̀mọ̀dìẹ mẹ́fà pa. Ó déwájú òde, ó pàdé ọkùnrin mẹ́fà, ó gbá wọn létí mẹ́fà mẹ́fà. Bójú ọ̀bá tó togun, ṣé kò tó ti lé? Ó ti hàn wípé ìdáná lóòótọ́, spaghetti ní kírú mi ọ jẹ, ìdáná lóòótọ́, ó yẹ mọ́ ohun tọ́kàn. Ń bá ọ lọ, yóò tó ọgẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó ọgẹ̀ ń bẹ lára ẹ̀.
Ẹ ṣé àdúpẹ́.
Ṣé fóònù tèmi ni àbí tiẹ̀?
Irú béèrè òṣì wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé fóònù ti tèmi jẹ́ dúdú? Mo bẹ́ẹ̀ lo fóònù dúdú rí ni. Ṣé ó rí funfun, òrí dúdú, òrí pé yàtọ̀ wà nínú méjèèjì ni?
Ẹ mo kàn ń béèrè ní nàá.
Èmi náà ṣáà yẹ gbà tiẹ̀. Wo ibẹ̀ yẹn gan tiẹ̀ kọ́ là ń lọ gangan jàre. Ta ló send "I love you" sí ẹ?
I love you lórí fóònù mi?
Mm-mm. Orí fóònù tèmi, àbó lórí burúkú ni ẹni. Ṣé o ti bèèrè lẹ́ẹ̀kan mi sọ pé mi ò lo dúdú rí? Ẹ́ ta ló send "I love you" sí ẹ? Nǹkan tí mò ń béèrè ni kò dá mi lò.
Ẹ kí ló wá lórí fóònù mi in the first place?
Tèmi wá lórí fóònù ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Àwọn tó ní ẹ̀wọ̀n ní jèrè ẹ̀, ìwọ kò ní jèrè àwọn tó ní ẹ̀. Ṣó wọ́n wèrè ni? Ta ló ní ẹ̀? Ta ló ní fóònù? Tí ẹ dúró náà, ṣé tó bá yẹ pé mo fẹ́ sílé náà bóyá máa ṣèrè? Mi fẹ́ máa dọ̀rọ̀ dáadáa o, mi fẹ́ wèrè o.
O dẹ̀ take it easy. Ah, o dẹ̀ ní wọ́n ṣe yánmayànmá. Ah ah, ọkùnrin lè send "I love you" message sórí fóònù obìnrin tó bá wù. Obìnrin ló máa kó rẹ̀ níjàánu.
Mo dáràn, mi ní jèrè ẹ̀, mi jẹ́ jèrè ẹ̀ tẹ́lẹ̀ náà. Olórí burúkú ni ẹ o. Ah, ọkùnrin send "I love you" sórí fóònù ẹ̀, ìyẹn ò mí ní kankan. Ìyẹn ní pé wọn ló jẹ́ ń fáwọn ọkùnrin ní power tó ń kọ́ṣọ́ mọ́ wọn lápá, ló ń jẹ́ kó yọ pé tó bá ti wọ̀n kán send sórí fóònù ẹ̀, ọkọ ẹ̀ ò ní bínú, gbẹ̀rù dání ló fẹ́ lọ́kọ àbí? Ṣé o gbé tó máa ń kẹ́yìn obìnrin jìyà nìyẹn? Ṣé o gbé tó máa ń lé yín lé nìyẹn? Ṣọmọ.
So ìtorí pọkùnrin wá send "I love you" message sí mi sìn, ṣé yẹn tí wàá mí pé mò ń fẹ́? O dẹ̀ take it easy.
Ah, ayé ẹ̀ máa bàjẹ́. Ó dẹ̀ tún tún sọ.
Jésù.
Olórí burúkú ni.
Mo ti dákẹ́, yes. Confirm, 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 confirm. Jésù.
Ayé máa bàjẹ́. Àwọn tó ní òní jèrè. Àwọn tó ní òní jèrè.
Tó ìbáyìí ẹ́ mọ́tò tá a gbé travel tí nǹkan kan ò mú tó kàn wá sáyè dé yọwọ́ báyìí lóòrè. Ta ni mo wá fẹ́ pè báyìí? Ee. Kí ni mo mọ̀ tí mo fẹ́ tẹnu wọ mọ́tò ẹ̀ báyìí? Kí ni mo fẹ́ fọwọ́ kàn ẹ́? Kí mo mà ṣàánú mi o, kó má ti lọ káyọ̀ mọ́ gbé. Wàhálà dé o. Ó dáa, kí ni mo mọ̀ tí mo fẹ́ títí ẹ̀kọ́ pé bàbá yìí náà bí àwọn lè wà rescue mi bí báyìí, ibi tí mo wà yìí ò dáa o. Ẹ gbé fóònù yín. Ah, hello, hello dear.
Ẹ mo jẹ́rìí ọ̀kárẹ̀, mo mọ̀ pé ọ́ tẹ̀ láṣẹ mi ni pé mo sọ pé ibi ilẹ̀ bá ti sú ọ sí dago 8:30 kó o sùn bẹ̀ ni ọ̀fẹ́ tó pé o fẹ́ sùn dàbí dáadáa láàjì o.
Ẹ ní sùúrù, ẹ ti gbọ́n kan tí mo fẹ́, ẹ gbọ́n tèmi ẹnu mi ná. My dear, ẹ mọ́tò mi ló takú sójú ọ̀nà.
Ẹ tí mọ́tò ẹ bá bírèkì àwọn náà bírèkì tì í. Ẹ kí ni tó wá ń pè mí lérí lórí yùn? Èmi jẹ́ mẹkáníìkì.
Kò ń ṣe ijó mi, tráfíkì ló pọ̀ lọ́nà ni. Ibi tí mo ṣe wà ìwà yìí ò dá, ibi ó kò silent.
Kí ni máa ṣe yín náà tẹ́ máa wo ẹ máa gbé nǹkan kàkà rìrì bẹ́ẹ̀ pé nǹkan gidi ní tọ́sẹ̀ ṣe ọ. Ẹ.
Ẹ wá gbé mi, bíbá yóò jìnnà bí 30 minutes náà ní driving sílé ẹjọ́.
Wàhálà ẹ̀kọ́ jẹ́ ìṣẹ́jú 5 péré ń lè wá bẹ̀ wọn. Ń lè wá bẹ̀ wọn á gbé ọ láéláé. Tí n bá wá bẹ̀ wọn á gbé ọ kó lè mọ bí ó burú dé kọ́lọ́ mú mi ọ̀dọ̀. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Wo bí farabalẹ̀, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí o sí nǹkan kan bẹ́ẹ̀ bọ́ọ̀sán ṣe rí náà lòrú ṣe rí ojúlẹ̀rú wà. Sunú ọkọ̀ rẹ wọ́n fọkàn gbé pé tílẹ̀ bá ti ń sun tó bá ti ń dàbí òru, wọ́n máa fọkàn sí bọ́ọ̀sán lọ wà. Ó rí bọ́ọ̀sán ni ó máa jọ lójú rẹ. Kò sí nǹkan kan kó gbá rẹ sọ. Wo bí èmi gán ti wakọ̀ lọ́nà Kútọ́nù rí. Ńgbà mọ́tò mi takú síta túba jọ́ mẹ́ta mo sùn bẹ́ẹ̀ lóru, kò sí ní tó ṣẹlẹ̀ sí mi. Ọlọ́sìn bọ́ sí gíláàsì mẹ́rin lọ́kọ̀ ẹni wáìnì mẹ́rẹ̀ẹ̀rin sókè. Ẹ wáìnì ẹ̀ sókè kó kónú ẹ̀. Nǹkan ọ̀kan tó burú ni pé tẹ́ranko burúkú bá fẹ́ kọjá mẹ́ bí gòrílà, tó bá kọjá mẹ́ tó bá fọ́ gíláàsì kínní tó di pọ̀ sẹ́yìn tó fọ́ kejì, kì í ṣe pé àná ọ̀lọ́pọlọ wọn kàn jẹ́ranko ni yóò fi ọlẹ̀ yóò hàn pé ilẹ̀ lóṣù ọmọ bẹ́ẹ̀ ó ti gbọ́. Ló burúkú.
Hello, hello, Daddy Bọ́lá, hello. Kí n sùn sínú gbóǹbì ìwọ ọmọkùnrin yìí ẹ́.
Nígbà tí n sọ máa jí wọgbó àti à ń kì lájí wọgbó gan-an, wọn ò wọgbó mọ́ kí wọ́n á tèmi. Kémi máa bọ̀ nínú gbó láàrin òru ní táìmù yìí.
Báwo lọkùnrin ṣe máa ń bínú báyìí? It's not available báwo? Ah, mo dáràn.
Aago 10:30 lọ kọjá, kémi máa bọ̀ nínú gbó ní ìdá yìí. Èmi ọmọ lóòfùjọ́ ọmọ akìtì olú ọmọ agbókun ìbọdẹ ọmọ òṣùpálẹ̀ ní ògùn ọmọ agbóló ajé nínú ọwọ́ ẹ̀ bá tó tó ṣe kémi àwọ̀ gbó wá wo wọn pé o tó lóṣù kan mẹ́wọ̀n.
Oh, ta ló ń text message sí yan láàrin òru ìjà rẹ̀? Bọ́lájí ni. Well, I'm not fine, no. Mi ò fine, mi wà okay. Yá kí n tiẹ̀ pé. Ah, hello, hello BJ. Wọ́n mi ò wá okay. Ilé báwo? Ẹ mọ́tò mi kàn takú síbi sáìdì alápákó yẹn ni mo fi mo ṣe fẹ́ kúrò níbẹ̀. Mọ́tò kọjá, ẹnìkan kò kọjá, èmi nìkan mo kàn wá stranded síbí báyìí. Ẹ níbi opposite ilé epo yẹn ni. Ah, mi tiẹ̀ mọ̀, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mi mọ̀, mi mọ̀. Okay.
Bọ́lájí, láàrin òru kí ló wá ń wá kiri?
Báwo ló ṣe ṣẹlẹ̀ nù?
Mo kàn ti travelling bọ̀ ní mọ́tò mi ta kó sígbà mi mọ nǹkan tí máa tẹ̀, mi mọ nǹkan tí máa mú, mo dẹ̀ start ẹ̀, kò dá mi lóhùn mọ́.
Oh, this is a bit dangerous.
I know. Wọ́n máa fi gbogbo ẹrù sílẹ̀ sí i.
Wo, ẹ̀mí ẹ̀ ò tẹ́rù o. Ẹ tí nǹkan bá ṣẹrù ẹ, àmọ́ nǹkan tá a máa ṣe sí i. Ṣáàjì ká lọ.
Bolo dà? Mo ní bolo dà?
Ẹ mọ́ mi.
Ní sùúrù. Màmá ẹ̀ pẹ̀ pé kó wá mọ̀ sílẹ̀ pàbí. Ó máa ṣe o. Ó rí pọ́ máa lè níwọ̀ yìí. Ògbólógbòó ọmọ àlè ni ẹ́. Mi ò jẹ́ lè oṣù. Sórí dagúwí. Ẹnìkan wá pẹ̀ pé kó wá bá ọ sílẹ̀kùn, ó dẹ̀ dìde ńlẹ̀. Tó bá tiẹ̀ ṣe pé lómi ló rẹ́ǹtì fọ́ìsì màmá ẹ̀ ńkọ́. Kó wá sílẹ̀kùn tán. Á lọ jáyà kìlà. Ẹ́ ẹ wà ní ẹnìkan dẹ́yìn ní ẹyẹ lóró kò jẹ́ yọ dàgbà. Wọn ní wọn pẹ́ yìí gan lòkó rọ́bà tẹ dẹ́yẹ lóró. Ẹ̀rù máa kó. Wọlé lọ fún mi. Ó tiẹ̀ wá mi wá mi wá lọ sílẹ̀kùn fún yẹn náà. Wá lọ sílẹ̀kùn fún. Tó bá yá irú ọmọ ilé tẹ́ bá ní lọ skul ní Chibok, wọ́n lè yẹn sí tí ọ̀dà. Ọmọ tí yóò gbọ́rọ̀ yẹn, yóò gbọ́rọ̀ sí yẹn lẹ́nu ilé. Tó bá gbọ́wọ́ wọn lọ́hùn, ẹbí yóò daṣọ borí. Wá ń bí báyìí. Ìyá Bọ́lá, níbo ló ti ń bọ̀? Ta ló wá gbé ẹ? And báwo lẹni yẹn ṣe jẹ́ sí ẹ? Ìyá Bọ́lá, mo níbo ló ti ń bọ̀? Ta ló wá gbé ẹ? Báwo lẹni yẹn ṣe jẹ́ sí ẹ?
Ẹ ṣe jẹ́ kílẹ̀ mọ́ ká tó mọ ṣàlàyé yẹn fúnra wa, àárín òru la wà yìí.
Tí mò ń béèrè lọ́wọ́ rẹ̀ ní tó sọ gán ti jù lọ. Kọ̀ọ̀kan rárá dáyà pé lágbájá ni. Mo ní má ṣàǹfààní wo ló wá gbé ọ? Ta ló fẹ́ lọ parí iléèwé rẹ̀ ní Chibok tó wá gbé ẹ? Ta ni òní tí ó sì ń lé ayé tó wá gbé ọ? Ó túmọ̀ sí pé rọ́ ló ń pa fún mi. Inú gbó ojúgbódò ló wà kọ́ ló wà bí?
Ó dára sà.
Ìyá Bọ́lá. Ìyá Bọ́lá. Ah. Ó dẹ̀ ń wọnú ilé mi lọ bẹ́ẹ̀ pé family house yìí ló ń wọ̀. Ìyá Bọ́lá. Ah. Láì ṣe kó o mọ̀ mí. Ní tó lè bí ẹ ni pé kó o má sùn sórí bẹ́ẹ̀. Kó o bọ́ sílẹ̀ lé láti sùn. Inú ilé mi láìsí lè bá bẹ́ẹ̀. Lọ́dẹ̀ ń wọlé mi lọ báyẹn.
Adu, I'm in love. Kí n má tẹ̀. In fact, mi ò mọ nǹkan tó ń pè ní love lọ́tọ̀ tí mo meet Bọ́lájí Àlàbí. Oh, ọmọkùnrin yẹn ti perfect fún mi jù. Imagine kájọ wà nínú mọ́tò báyìí, kí n fẹ́ bọ́lẹ̀, á ti sáré bọ́lẹ̀ níwájú, á ti sáré wá open ilẹ̀kùn ọ̀dọ̀ mi fún mi kí n tó bọ́lẹ̀ nínú mọ́tò. Kí ló kọ dájú Bọ́lá? Ó bá bọ́ sẹ́nu ọ̀kadà kò káyé lòun. Bẹ́ẹ̀ ni, tó bá ń gbọ́ pé èèyàn perfect, ọmọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan ẹ̀ báyìí good ni. Ah. Kó tó gbélé àti gbé. It was just too perfect. Ó má jẹ́ ń tẹ̀. Ah, mo love ọmọkùnrin.
Ẹ ti wà in love?
Bẹ́ẹ̀ ni o.
Ṣé kò dẹ̀ ti máa affect ilé yín?
Wo, mo kàn fi ọgbọ́n ọgbọ́n ni mo fi ń tò. If not, á ti affect ilé mi tipẹ́. Torí every hour báyìí ló máa ń pè mí. A máa sọ̀rọ̀ tí máa fi wọnú ilé ni.
Tí má dé nílé, tí má pọ̀tà lára bá tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, daddy dẹ̀ ní gbogbo nǹkan tó fẹ́ ni mò ń ṣe fún un sìn. Tẹ́lẹ̀ ta máa knack, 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 gbogbo yẹn àṣemọ́. Tó bá ti gbé wá ní gbígbóná báyìí, tó bá ló kún, ó kún ni. Tó bá ló fà. Tó mo mọ̀ pé ilẹ̀ máa tó mọ́ tó máa tún ti lọ bó lólùfẹ́ mi.
I go love o.
Ah, I go love o. I'm already in love o.
Ṣé ẹ ṣáà ti máa
Ṣé wo nìyẹn?
Ṣé ẹ ti máa kiss mo fẹ́ sọ?
Kiss. N tó kọjá kiss gan ti ń ṣe. Perfect hand lọ́wọ́ ẹ̀, má tí ì kàn báyìí ni. Gbàgbé òṣì. Ó rántí nǹkan kan mọ́, ó máa dákú síbẹ̀ ni.
Ẹ dúró ná. Ìgbà wo lẹ ra fóònù ilé?
Mo sọ fún ẹ pé èèyàn perfect. Ó ṣàmú fóònù kan ló tí mo lò tẹ́lẹ̀. Ṣé ló kàn gbé mi sínú mọ́tò tó kàn mú mi lọ pé kí n kàn lọ choose nǹkan tí mo fẹ́ o. Mo bá mú fóònù. Ló bá ní ẹyọ kan, báwo ìyàwó mi ṣe máa lo fóònù ẹyọ kan? Tí network ò bá dá ńkọ́, tó máa fẹ́ bá mi sọ̀rọ̀, wàá lè bá mi sọ̀rọ̀ ẹni àbó tó ṣe fún méjèèjì fún mi nìyẹn.
Ó máa wù mí kémi náà jọ yín o.
Ìwọ ló mọ̀.
Ẹ bọ̀, ẹ ṣáà má wàá tún jẹ́ kí torí bàbá yẹn.
Ó fi ẹ́ lẹ̀ jàre, kí a bá gán ṣayé ẹ̀kọ́ mo gán ṣayé mi wáyé aláyé o. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí láyé ní báyìí. Ah.
Can you marry? Ṣé o lè fẹ́?
Mi ò lè fi inú ilé tí mo ti ń build bọ̀ láti ọdún yìí sílẹ̀. My children. No, no.
Tí ẹ farabalẹ̀ náà kó gbọ́ ti ẹnu ẹ̀gà kó tún sọ pé ẹyẹ igbó ń pàtó. Èrò mi kan ni pé tí ìyàwó mi bá rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó kejì, mo mọ̀ wípé ó máa sán ṣòkòtò ẹ̀ gbogbo, ó dẹ̀ máa bí ìbára ẹ̀.
Òótọ́ dẹ̀ ni o. Bóyá tí Rọ́lákẹ́ ìyàwó Bọ́lájí bá rí obìnrin kejì, ó ṣeé ṣe kó change o. Adùn, ó mà níṣẹ́ kan tí mo fẹ́ kó ṣe fún mi. Tí mo dẹ̀ mọ̀ pé ìwọ gangan ló lè ṣiṣẹ́ náà.
Okay.
Mo fẹ́ kó bá mi correct ilé Bọ́lájí. Bọ́lájí jẹ́ ọkùnrin tí tó yẹ kí obìnrin kó lọ́kàn sókè. Kò dẹ̀ wù mí kó fẹ́yàwó kejì léyàwó ẹ̀. Torí obìnrin tí obìnrin bá pé méjì nínú ilé ọkọ, wàhálà náà ló máa ń kó bọ́kọ. Mo wá fẹ́ kí ìwọ lọ sínú ilé Bọ́lájí, kó o ṣe gẹ́gẹ́ bí ìyàwó kejì nínú ilé Bọ́lájí. Bóyá tíyàwó ẹ̀ bá rí ẹ, gbogbo àṣìṣe tó ń ṣe tí ò realize pé òun ń ṣe mistake, bóyá ó máa correct rẹ̀. Ìwọ á dẹ̀ lọ àsìyàwó, wàá gbálẹ̀ ilé, wàá ṣe oúnjẹ fún Bọ́lájí àtàwọn ọmọ ẹ̀ lásìkò. Torí nǹkan tó ń lack náà nìyẹn. Wàá bá dámọ̀ràn gẹ́gẹ́ bí ìyàwó sí ọkọ. Gbogbo ojúṣe obìnrin tó yẹ kóbìnrin máa ṣe fọ́kọ ẹ̀, wàá máa ṣe fún un. Bóyá tó bá ṣe fún un, tíyàwó yẹn bá rí, bóyá ó rí àgbẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ yẹn náà, within 30 days, ó yẹ kó náà ti lè correct rẹ̀.
Ẹ dẹ̀ rò pé ó máa easy bẹ́ẹ̀ yẹn?
Kò sí nǹkan tí ò easy ń bẹ́ẹ̀.
Okay. Kí ni nǹkan tó wàá fẹ́ sọ fún Ṣẹ̀san?
Àwọn nǹkan tí wàá sọ fún Ṣẹ̀san náà, torí Bọ́lájí náà ò ní rí ẹ lásán. 150,000 ní Bọ́lájí máa fún ẹ. Tó bá dẹ̀ fẹ́ 150,000, tó bá fi kún owó ọjà sí ṣọ́ọ̀bù ẹ̀, ṣé kò yẹn bẹ́ẹ̀? Tó bá wá le jù, kó wá mú ₦50,000 ní owó yẹn kó tẹ̀ wá fún Ṣẹ̀san tá à ń sọ̀rọ̀ ẹ̀ pẹ́. Ó gbá short up ni, owó la máa pè. Tí wọ́n máa bá tètè correct ara ẹ̀ gan, within 30 days ó ti lọ, ó ti dé.
Okay, I will do that for you.
Ó ṣe máa jà.
Ṣé kò rẹra?
Not too much now.
Anyway, Adùnlélẹ̀ ó ló máa ṣiṣẹ́ tí èmi àti ẹ discuss yẹn. Á wà nínú ilé ẹ̀ fún 30 days. A máa ṣe oúnjẹ fún ẹ. Á kọ́ ìyàwó ẹ bí èèyàn ṣe máa ń ṣiṣẹ́ ilé àti bí èèyàn ṣe ń ṣe sí ọkọ. Torí mo ní belief pé tó bá rí second wife, á change. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí ìyàwó ẹ fi àjọmọ́ lọ́mọ o.
Ah, not at all, not at all. Mo really appreciate ẹ gan. Ó ṣé, mo dúpẹ́. Inú mi dùn pé ìdùnnú mi àtayọ̀ mi ó ṣe kókó sí i. Ó múmú láyà ẹ̀. Ṣé kí mi àti ẹ wá jọ máa lọ ń sìn?
Ọ̀ọ̀, èmi náà sì rí pé ojú ń kẹ́ kò lè tẹ̀lé lọ́ba torí ṣe ní kankan tó fẹ́ ṣe.
Okay. All right. Aunty Adun, kí wàá ní mo lè fi ṣe yín lálejò?
Ọ̀ọ̀, àǹtí ọdún báwo? Àbúrò ìlérí kí ló dé tó ń pè láǹtí tó bá mi délé náà wàá máa pè láǹtí ni.
All right.
Ebi ò tẹ̀ pa mí.
Ìlú wo ló wá sọ pé òun travel lọ?
Ẹ kì í ṣe pé mò ń travel bẹ́ẹ̀ yẹn náà. Mo kàn ní project kan tí mo fẹ́ ṣe ni. Ó dẹ̀ máa gbà mí tó one month.
Oṣù kan. Oṣù kan la fi ní ríra bá wa sọ̀rọ̀ ni mi fi ní rí ẹ rárá.
Ẹ kì í ṣe pé àní máa ríra. Ó kàn lè má frequent bíi ti tẹ́lẹ̀, but a máa máa sọ̀rọ̀ lórí fóònù.
Ó jẹ̀bi. Kò yẹ kó tiẹ̀ pè mí rárá fóṣù kan yẹn. Ó yẹ kó kàn lọ, kò dẹ̀ ṣe kí ni kó wá padà dé wá bọ́kọ̀ yẹ́ ń lé, kó wá wúrọ̀ àrà tí ń bá dá fún ẹ. Abẹ́ tiẹ̀ máa gbọ́. Ó dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé ó ṣe mí lóore, ṣó ṣe mí favour ni. Ẹ ó lè máa ṣe àwa mi láìkí ẹ o. Dẹ̀ ń dánú bíyàn.
Ẹ má bínú.
Mo ti bínú o. Ṣó máa yọ owó?
Ẹ̀hẹ́n. Èmi mọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Ṣebí wo ni? Ó máa yọ owó o, at least ó máa yọ tó 150,000.
150,000. Ẹ̀ẹ́, ṣé 150,000 lójoojúmọ́ àbí lóṣù kan?
Òkú ni mo fẹ́ lọ wẹ̀ ńbẹ̀. Oṣù kan.
Ẹ ó pa ó pa jà ṣe ní ọkọ̀ ojú ọkàn nílé ọlọ́fà ọmọjọ àbá ti ṣe àbẹ̀sí méjì ọgbọọgba. Wà ó òlèlè mi náà kẹ báwo ṣé mi ni mo lọ ṣiṣẹ́ oṣù kan ni ìrọ màá yọ 10,000 lórí tọ̀dọ̀ mi, màá fi kún tọ̀dọ̀ ẹ̀. Ẹ̀ kí wọ́n ju mi lọ, kò sí nǹkan tó jù tí àwọn bá jọkọ ẹ lọ, ẹ kò pọ̀ jù.
Owó wo ló ń pín sí? Ṣé owó ta ti gbà àbílẹ̀ ta ti gbà?
Ah, ó máa ń fọ́ nìkan. Ṣé o ti sọ fún mi pé o fẹ́ lọ gbowó? Ṣé kò sú ọ̀pọ̀ fẹ́ lọ mówó wá ni?
Ẹ ó ṣú ọ, but àti ìrè ó ti ń pín.
Ṣebí kò kọ̀ débẹ̀ kó gbowó ni, kò lè máa gbowó bọ̀ wá bẹ̀ mí. Àníjẹ́ ẹ̀ tún máa jókòó mọ́ lẹ́yìn tó bá ti kówó dé àti wọn bó ní kálukú ṣe máa gbà tọ̀dọ̀ ẹ̀.
Ok.
Ìgbà wo lẹ wá ń lọ báyìí?
Ọ̀la ni mo fẹ́ lọ.
Wọ́n lóde yìí. Ọ̀la tó ti dé tán yìí. Bá má jẹ́ kí tèmi ó gbé o, ọba má jẹ́ tèmi ó gbé. Ṣùgbọ́n túmọ̀ rí tí mo kọ yẹn?
Mi ò mọ̀ o.
Ìtumọ̀ ẹ̀ ní pé ibi ló máa sùn lé ni o, ò lọ lé o.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Irọ́ bí ṣe fẹ́ kọ́, mo ti pàṣẹ ní, àṣẹ ní.
Tó gbọ́, kò sí problem.
Ẹ̀yẹn dà, àmọ́ wàá tún ṣe nǹkan kan fún mi o.
Kí tún ni?
Wàá wọ kí ni, wàá wọlé ìwẹ̀ lọ, màá fún ẹ níṣẹ́jú 3, wàá fi wọlé, wàá lọ bomi sórí, gbogbo ibi tó yẹ kó fọ̀, wàá fọ̀, gbogbo ibi tó yẹ kó dé, wàá dé, wàá ṣe gbogbo tó yẹ kó ṣe. Bàbá yìí náà wàá ṣe kí ni, bàbá yìí máa gẹ̀gùn díẹ̀ ń bí, ó ti yẹ máa wà ń gbálẹ̀, tí wọ́n máa fi padà dé lásán, bàbá yìí náà lè ṣe kí ni, màá tọ́ bọ gbogbo ibi tó yẹ kí n tọ́ bọ̀, màá ṣe kí ni, màá torí bọ gbogbo ibi tó yẹ kí n torí bọ̀, ó yẹ.
So ìtorí bàbá yín fẹ́ débi tó yẹ kó dé ló ṣe máa fún màmá yín ní condition àbí?
Condition kan yẹn, ó ṣe kí ni kò fọ́ kó mọ́ tó ní kí bàbá yín náà lè ṣe kí ni kó tún fọ́. Jọ ah ìyàwó mi máa bínú, bíbí ìṣerí tẹ́lẹ̀ rè.
No, ó ti dàgbà sí.
Ugu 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 ugu.
Ṣẹ̀sán stop ẹ̀ jọ.
Àbí kò tiẹ̀ máa wé ẹ̀mọ́ ni, èmi náà mo kú, èmi náà mo ń jọba.
Ẹ̀ ẹ̀yà gúgú jọ. Ah.
Yeah, welcome home. Living room in love.
So beautiful.
Oh, thank you. And dining.
Okay.
Okay. Tó bá lọ báyìí, door tó máa rí mẹ́rin, yàrá mi ló já sí.
Okay.
All right. And ìyàwó mi ni.
Ẹ kúrò lè máa.
My dear, tó bá ti gba ibi báyìí jáde.
Okay.
Okay. The second room by your right. Kó wọ bẹ̀ kó dúró dè mí síbẹ̀. Okay. Màá join you. Oh, don't care about this. Màá gbé wá báyìí, you're welcome.
Excuse me. Kí ni gbogbo eléyìí?
Oh, I'm so sorry, okay? Má bínú. Rọ́lákẹ́, fún ìgbà pípẹ́ ni adùn ayé mi ti wà níta tí mo bá gbé níta mi ò rádùn lé, ṣùgbọ́n tí máa lọ síta mo máa ń rí. Mo wá rò pé èrè wo ló wà ń bẹ̀ kọkùnrin tó tó mi báyìí kó máa rádùn ta, kó máa rádùn lé. Mo wá pinnu láti mú adùn ayé mi yẹn láti ta wá sínú ilé. Adùn ọlá rẹ̀, ìyàwó mi ni. Right, you can go.
Right.
All right, love. I will join you soon, okay?
Okay.
Ó dàbíi pé nǹkan tó sọ ń sin mi ìgbọ́ dáadáa. Ṣé nǹkan tó mì ní pé ó gbé obìnrin wá bá mi nínú ilé?
Rọ́lákẹ́, ó gbọ́ tó máa ń sọ wípé adùn ló ń gbẹ̀yìn ewúro. Ewúro ní ẹ̀, adùn ni mo ti gbé wá sínú ilé yìí. Adùn yìí ló máa gbẹ̀yìn ẹ̀. As simple as that. See you later.
Ṣé mo gbọ́ nǹkan tí bàbá yìí sọ dáadáa bí? Ó gbéyàwó wá bá mi nílé kọ́ yẹn.
Mo ń gbọ́.
Bọ́rọ̀ ṣe jẹ́ ni mo ti sọ fún yín yẹn sà.
Ìyẹn ni pé Bọ́lájí ọkọ ẹ̀ ó gbé obìnrin wá ká ẹ mọ́lé.
Ṣé lè imagine? Báwo ló ṣe máa gbé obìnrin wá bá mi nílé? Kò tẹ́ ẹ̀ fún mi notice, kò tẹ́ ẹ̀ ṣe nǹkan kan. What kind of nonsense is that?
Ọ̀dà náà kò burú. Ṣé orí èyí tó wá sọ fún mi? Èmi náà ó sì wádìí gbogbo tó bá yẹ kí n ṣe lórí ẹ̀. Wo, èmi ò mẹ́ni tó fẹ́ fi jọ. Èmi ò mẹ́ni tó fẹ́ fi jọ. Bọ́ bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó, ṣebí yóò sì pè wá, yóò sọ fún wa. A lọ sí mọ̀ mi mọ̀, a mọ̀ rú ọmọ ẹni tí í ṣe. Lẹ́yìn eléyìí, a mọ̀ bá ṣe fàyàwó léyàálé ẹ̀ lọ́wọ́ pé tó ìyàwó ẹ̀ rèé o.
Sá, ṣé tẹ̀rí ìtẹ̀sọ yẹn náà? Àti mọ̀lẹ́bí àti whatever tẹ́ bá sọ, I don't want to see anybody. That woman, I don't want to see her in my matrimonial home. Irú nonsense wo nìyẹn?
Ọ̀dà náà kò burú, ó ti yé mi, ọ̀rọ̀ rẹ yé mi. Mo sì fi ń dá ẹ lójú pé gbogbo nǹkan tó fẹ́ pátápátá, òun lèmi náà ń bá ọ fẹ́.
Ẹ jọ̀ọ́ sà, I am legally married to my husband. I don't want anybody in that my home.
Ó yé mi. Àmọ́ o, ìwọ ló ní sùúrù tó wá bá mi nulẹ̀ yìí. Tó o jà kó o dánú lérú tó wá fẹjọ́ sùn mí, wá ní sùúrù fún mi o. Jẹ́ kémi ó rí i kó ju àwa méjèèjì kó ṣe mẹ́rin báyìí kó wá sọ fún mi nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rú ọwọ́. Ọgbọ́n mi.
Ẹ jọ̀ọ́ sà, ẹ tètè wá, kẹ wá call ẹ̀ to order. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà máa ṣẹlẹ̀ o.
Má jà o.
Ó dáa.
Má jà, ṣáṣe sùúrù. Ah, ó náà gbà.
My dear, má ti jókòó, ó dẹ̀ pé ìyálé ẹ̀kọ́ náà jẹ́ wa.
Ṣé o sì?
Kó pẹ̀kọ́ ojú ọ̀nà kan yọjọ́ oúnjẹ.
Ẹ̀gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ elébi. Ṣé mo sọ pé bí ń pa mí ni? Tó bá rẹ̀ ẹ̀fọ́ fún ẹ jẹ, tógùn ti mú ẹ, ògùn wọn ò lè mú ẹ̀mí. Àti pé kí ni gbogbo kàtìkàtì tẹ̀ ń fa ọmọ mi jẹ? Stand up, let's go inside, jàre.
Will you excuse me? I'm hungry. Let me eat.
Ò ní ṣorí burúkú. Èmi ló jọ, èmi ló jọ owó ń ṣọ́ màlè. O ti gbọ́, o ti gbọ́ nǹkan tó sọ fún ẹ. Nígbà tó rò oúnjẹ gidi fún ọjọ́ látọjọ́ oúnjẹ ni bí oúnjẹ oúnjẹ gidi ẹ náà jẹ. Wà á mú ọmọdé fún wájú mi. Má lé àmàlà fẹ́ lójú o.
Lẹ́mọ́ mi lójú.
Má tọ́ mi o, má tọ́ mi o, má tọ́ mi o.
Ẹ̀rí elébi.
O ṣe.
Wọn bìyà.
Ọmọ ọlá.
Ẹ kú jókòó.
Ọmọ àpẹwà àjòyè. Ọmọ arówó ará oko sọ̀sọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Àwọn ọmọ mi ń kọ́?
Àlàáfíà ni wọ́n sọ.
Alhamdulilayi.
Ẹ kú jókòó, Daddy. Daddy, oúnjẹ yín ti ready. Àmàlà dẹ̀ ní kó má bàa tutù.
Bọ́lájí.
Sir. Bẹ́ẹ̀ ni, uncle. In fact, ó máa ń ṣe gbẹ̀gìrì sí. Òun lọ́wọ́ tó fi ń gúnyán.
O ṣeun. Dákun, dìde lẹ̀, dìde lẹ̀, dìde lẹ̀. Ẹ̀yin.
Ẹ jọ̀ọ́ sà, ta ló fẹ́ jókòó? Mo ní pé mi ìfẹ́ kí this thing kó jókòó síbí báyìí. Ọ̀rọ̀ tá fẹ́ sọ òkan, so kò lè jókòó.
Rọ́lákẹ́, Rọ́lákẹ́.
Uncle, uncle, ojú yìí ni mò ń tì o. Ojú yìí ni mò ń tì, mo mọ nǹkan tí mo lè ṣe o. Ó dààmú ti bọ̀.
Ẹ ṣeun.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ ìbínú kọ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àná mi, ọmọ yìí ti mú ẹjọ́ ọkọ rẹ̀ Bọ́lájí, ó ti wá fi sùn mí lérí nǹkan tó ló ṣe. Mo sì wá rí wípé kò ṣeé wòran mi dá òní pé ká wá sọ nítùbínùbí bí ó ṣe ní díjà. Ìbàjẹ́ bó ti jẹ́ o.
Ọ̀rọ̀ tí ì ṣe sọ báyìí náà, a gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ tẹnu ọkọ rẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, Bọ́lájí.
Uncle, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ti pọ̀ jù. Kí ló rí? Kò rí nǹkan kan rárá. Ojú kòkòrò ló ń dà láàmú. Olè ọ̀lẹ olè ní bó ṣe wà yẹn. Olè ẹlẹ́dàá mi dẹ̀ máa dá fún ẹ because o cheat mi, ẹlẹ́dàá mi máa dá fún ẹ.
Rọ́lákẹ́, láfẹjọ́sùn ti fẹjọ́ sùn, jẹ́lẹ́jọ́ náà sọ tiẹ̀. Bá a bá bi àjẹlẹ́jọ́ nítorí tó epo ọmọ ọlọ́mọ, ó ṣeé ṣe kóun náà rí nǹkan wí. Ẹ jẹ́ á gbọ́ tiẹ̀ náà.
Bọ́lájí, ọ̀rọ̀ ló délẹ̀.
Ẹ ṣé gan-an, uncle. Àná mi, ẹ ṣé gan sir. A máa rí yín bá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Mo mọ̀ wípé ẹbí tí mo ti wá mú ìyàwó tí mo fẹ́, ó jẹ́ ẹbí tó kún fún ìmọ̀, tó kún fún ọgbọ́n, tó dẹ̀ kún fún òye. Ní pàápàá jùlọ, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan. Mo mọ̀ wípé Ọlọ́run fún yín ní òye láti máa gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹ jọ̀ọ́, máa bá mi fi òye dé ọ̀rọ̀ yìí bí mo ṣe fẹ́ máa sọ sà. Ẹ̀yin tí ẹ jù wá lọ lẹ máa ń pòwe kan pé ìdùnnú òun ló ń jẹ àgbà.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ àgbà nìkan kọ́, oúnjẹ àwọn ọ̀dọ́ náà ni.
Ẹ ti mọ ibi tí mò ń lọ nìyẹn.
Ìdùnnú.
A jẹ́ pé ẹ̀dákẹ́dà tí ò bá ti rí ìdùnnú jẹ bí oúnjẹ, àti kú ẹ̀ kò jìnnà mọ́. Well, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyàwó tí Ọlọ́run fún mi, torí pé ó ń ṣètọ́jú mi ní gbogbo ìgbà lójoojúmọ́. Ah, kí ni mi tí jẹ tán gẹ́gẹ́ bí oúnjẹ inú ilé yìí o? Òkúta nìkan lókùn tán tí ì ṣe fún mi jẹ. Àárọ̀, ọ̀sán o, alẹ́ o, noodles ni o. À lóúnjẹ méjì o, bí ẹyẹ ni o. Èmi ò sọ pé noodles ò kí ń ṣe oúnjẹ. Ṣùgbọ́n ṣé noodles nìkan ní oúnjẹ tó ń ṣe ara láǹfààní ni? Ṣé kò sí oúnjẹ míì tá jẹ ni?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Jẹ́ kí n No, jẹ́ kí n sọ̀rọ̀ mi náà.
Jẹ́ kémi náà sọ̀rọ̀ títí mi. Jẹ́ kémi náà sọ̀rọ̀ títí mi. Ṣé mo pé wọ́n ti sọ tiẹ̀ sìn?
Jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Let me talk to.
Mi ò tí ì parí ọ̀rọ̀ mi, ó máa sọ tó bá dẹ̀ ń sọ tiẹ̀ tó bá gbọ́ á lẹ́nu mi gbé kí ni kò fọ́ mórí mi. I won't say ah. Hey, Bẹ́ẹ̀ ṣe ń bá mi fi èdè lọ, n tó máa ń fún mi jẹ nìyẹn all the time. Èmi tí ẹ gba tèmi gẹ́gẹ́ bí kádàrá ti tèmi, táwọn ọmọ mi yẹn ló wà ní mi lára. Torí pé nílé ìwé àwọn ọmọ mi, wọ́n mọ̀ pé wọ́n ní màmá kan, màmá àrà tó mọ iye ọmọ ni, kò fi wọ́n ṣeré. Àtàárọ̀ o, àtọ̀sán o, àtàlẹ́ o, ìyàwó mi máa ń di ọmọ ẹ̀ káàkiri ni, ṣùgbọ́n ọ̀sẹ̀ méjì mẹ́ta ó lè má mọ nǹkan tó ń jẹ lọ school. Wọ́n máa pè mí láti school pé, "Ah, ẹ jọ̀ọ́ sà, àwọn ọmọ ẹ̀ máa ń pariwo pé inú ń kà wọ́n, inú ń run àwọn. Kí ló ṣẹlẹ̀, ṣé wọn jẹun ni?" Tí máa bìyàwó mi ṣe ló máa ṣe, "Ah, mo ti gbàgbé, ikú gbàgbé wọn, àrùn gbàgbé wọn." Àdúrà tá ń gbà náà ni kíkú máa gbàgbé wọn, kárùn máa gbàgbé wọn. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ a rí nǹkan burúkú. Nígbà tó mo bá jẹun lójoojúmọ́, tí ò jẹun, tí ò jẹun, tí ò jẹun, ká lọ́ máa kí nǹkan tá rò kó ba nǹkan tá rò jẹ́. Mo pé mi ti gba àgbélébùú ti tèmi, èmi ni wọ́n gbé orí má jẹun, má rí tọ́jú, má rí gbogbo ẹ̀ wáyé. Mi ò lè gbà káwọn ọmọ mi náà tún continue. Mi ò lè gbà káwọn ọmọ mi náà tún máa gbélé ayé wọn bẹ́ẹ̀ yẹn. Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́ náà. Èmi ò ní olùdámọ̀ràn, èmi ò níyàwó tá à ń fọ̀rọ̀ lọ̀ tí mo bá délé. Tí n bá ní nǹkan tó bá ga lọ́kàn mi tó ń bà mí nú jẹ́, ìgbà tí n bá fi máa dé, bí kí ìyàwó mi wà lórí fóònù, kó wà lórí íńtánẹ́ẹ̀tì, tàbí kó máa wo fíìmù, kó máa rẹ́rìn kàkà, tàbí kó máa gbọ́ music, tàbí kó máa bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀, tàbí kó máa jot àwọn aṣọ tó máa rà, àwọn beads tó máa ṣe, gbogbo aṣọ pátápátá, gbogbo colour tó wà láyé. Ìyàwó mi mọ báàgì tó bá lọ, ìyàwó mi mọ bàtà tó bá lọ, gbogbo colours táwa mọ̀ kò ju primary and secondary colour lọ. Ìyàwó mi mọ tertiary colours, mi ò mọ ibi tó ti rí. Everything pátápátá ni ìyàwó mi mọ̀ pátápátá, a máa ṣe to match, to match, to match ni. Wọn ò fi ṣe ká bọ́lọ̀ ṣe dá wọn nìyẹn. Mo wá rò pé torí táyì mo ṣe ń ṣiṣẹ́ torí àwọn ọmọ mi. My kids, kémi máa jẹ, káwọn ọmọ mi máa jẹ. No, mi ò lè ṣe yẹn. Mo ṣàpò kì í tó pé bẹ́ẹ̀ yẹn ni, ẹ jẹ́ kí n wá nǹkan ìdùnnú fáwọn ọmọ mi. Ọlọ́run dé bá mi ṣe, Ọlọ́run taari adùn sí wọn. Àtìgbà tádùn ti wá dé, àwọn ọmọ ń jẹun, wọ́n ń mu nǹkan tó bá wù wọ́n ni wọ́n ń jẹ, wọ́n ń ríyàn máa tẹ̀ wò wọ́n lójú, wọ́n ríyàn máa wò wọ́n lẹ́sẹ̀, wọ́n ríyàn wọṣọ fún wọn. Ó tún wá ní kí adùn yẹn kó fi àwọn ọmọ mi sílẹ̀, kádùn kúrò nínú ilé. Adùn is not here because of me, but here because of my kids. And I'm doing everything that I'm doing because of my kids. Ṣé rí, ọ̀rọ̀ kan péré ni máa sọ. Ẹ jọ̀ọ́, àdúrà dẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti bá mi fi ojú tèmi fi wò yẹn, tẹ́ ẹ bá ti bá mi fi wò, ó lè di èpè. Àdúrà yẹn dẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ní kí ọmọbìnrin Adùn kó kúrò nílé, Adùn máa kúrò ní gbèsè ayé onítọ̀hún.
Àṣẹ.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tó sọ yẹn, ṣé noodles ò kì í ṣe oúnjẹ?
Oúnjẹ ni.
Ẹ wo bí ṣe busy tó, nígbà mi ti bá dé, máa mú baked beans, máa ṣe sardine, máa papọ̀, máa fún. Olóyìnbó gan sọ yìí pé ká máa jẹun healthily. Is that not healthy eating? Ẹ wo bó ṣe rí nígbà tí mo fún noodles, tí mo fún ní àwọn oúnjẹ dáadáa tó ń jẹ, ipò ẹ̀ ò yọ tó yìí o.
Ó gbìyànjú.
Ẹ wò ó sìn, nígbà tó ti ń ro àmàlà fún, tó ń fún ní gbẹ̀gìrì, ẹ wo kun ẹ̀ bó ṣe yọ. Àánú ẹ̀ ń ṣe mí. Sórí that dirty thing, dirty thing tó ń pòpọ̀ fún ẹ, wà ní cancer.
Àná mi, ọ̀rọ̀ rèé.
Kì í ṣe pé ń gbọ́. Mo gbọ́. Bá àti kọwọ́ bọ ọ̀rọ̀ yìí tí fi lójútùú ni mò ń rò. Torí ẹjọ́ ìṣẹ́jú ẹni ká má mọ̀ dá ẹ̀ o. Bí ọkùnrin bá wà nínú ilé tó bá fi di wípé kò rí dùnnú mọ́, tí ò níyàwó tó ṣe é bá dámọ̀ràn, tí ò lẹ́ni tó lè tọ́jú ọmọ, torí ọmọ náà la fi ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan ti ṣe. Ẹ̀kọ́ sì ti fojú mímu hàn. Ṣùgbọ́n bóun ṣe ṣe ni a kàn lè sọ pé ó kù díẹ̀ káàtó. Ohun tó jí ó ṣe kò ṣe ohun tá a lè dá lẹ́bi. Ọ̀dà. Ẹ àna mi, ẹ̀yin ni mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọbìnrin yìí.
Ìyà ò tẹ̀lé jẹ mí. Ìyà dẹ̀ tí wàá ń jẹ mí báyìí, uncle.
Ah, ìyà ò ní jẹ ọ́. Ìyà ò ní jẹ ọ́. Ó tún láfọwọ́fà náà nù. Ó láfọwọ́fà nù. Ẹjọ́ ìṣẹ́jú ẹ̀ ní a máa mọ̀ dá ẹ̀. Torí bí ò bá sí ti bàbá rẹ̀, irú wa yóò bá ti sípò tá a wà lónìí. Gbogbo ọ̀nà pátápátá ni ẹ bá mi san kí ìyà ó má jẹ ọmọbìnrin yìí. Torí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń gbé kì í, bí wọ́n bá ti gbé wọn wọlé tán, wọ́n máa bá ìyáálé wọn ta kàngbọ̀n ni. Àwọn náà máa ṣe bí ìgbà tí ò sí irú àwọn, wọ́n pọ̀pọ̀ àwọn ti fa àwọn lọ́kàn balẹ̀. Ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí tí ń lépè nú báyìí. Ọkọ ìyàwó ní bádùn ọ̀bà fẹ́ kúrò lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan, ká má bóun ládùn jáde. Ṣáwa lágbára ká bá ládùn jáde bí? Ẹ̀bẹ̀ kan náà tí mo lè bẹ̀ yín ni pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ yìí. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́.
Ọmọ sọ̀bẹ́ lẹ̀, ọbẹ̀ ti ṣèyí tí ó ṣe, ó ti fẹ́ yàwó ná. Ẹ̀fọ́ èsì ilẹ̀fọ́ láwo. Bí ìyá ò ṣe ní jẹ́ ni ẹ bá ń ṣe tẹ̀lé lórí.
Àná mi, ìyá ò tiẹ̀ lè jọmọ yìí. Àkìí sẹ́ni ìyá. Òun ọ̀lẹ́bì. Eléyìí ló yẹ ká bá wí.
Ah, ẹ wo uncle, ayé tí yín á dàsà.
Ìdí tí mo fi ní ó yẹ ká bá wí ni wọ́n ní òkun ìhó ruru káwà ruru, ó sì lọ mọ́mọ́ ọlọ́mọ, ó sì mú wálé bí ìgbà téèyàn bá mẹ́rú, ó sì fìdí ẹ̀ jókòó pẹ̀rẹ̀, olóò ti di ìyàwó náà nù. Bó wọ́n ti ń ṣerú ẹ̀. Ah, bàbá mi káre lọ́hùn. Ní ìtọ́ yẹ kọ́ wálé kọ́ wá sọ fún wa pé tó mo rí n tó wù mí o, mo róbìnrin tí mo fẹ́ fẹ́ o, kí gbogbo wa náà ká wá ṣùgbọ́n pa ká wá lọlé àná, ká lọ fẹ́ ní sùlọ́kà bí wọ́n ṣe fẹ́ obìnrin, ká wá mú wálé ká ní tò ìyálé ìyàwó rẹ̀ rè, tá a bá wá fà á lé lọ́wọ́, gbogbo ilé òní.
Excuse me, sir. Ẹ jọ̀ọ́ sir. Ṣé ẹ rántí nǹkan tẹ wá síbí báyìí fún ṣá? Àbí kí n repeat ara mi kẹ́ lè understand better? Ọ̀rọ̀ matrimonial home mi là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni nǹkan tẹ̀ ń sọ. Mo ń sọ̀rọ̀ wípé mi fẹ́ this dirty thing níbí báyìí. Ẹ dẹ̀ ń sọ nǹkan mi fún mi. I am legally married to my husband. I don't want to share him with anybody.
Ẹ ọ fóbìnrin kankan nù lé.
Mi ì lè gbà sà.
Nẹ́ẹ̀kẹ́ ni tọkọ rẹ ti gbé gbígbóná wò tí ò lé gbígbóná jáde, tọwọ́ á gbé tútù lọ nísìn, káwa ni ó lè jáde gbọ́ ìbò ni a ti ṣerú ẹ̀. Ó rí tèmi ni wípé ìyà ò lè jẹ ọ́. Ìwọ ìyálé dúró nípò ìyálé, ìwọ ìyàwó ò gbọ́dọ̀ rí ìyálé rẹ fín, ìwọ náà dúró nípò ìyàwó, kọ́kọ́ yín náà sì máa ṣe bí baálé. Èmi ò tí ì rí tí fi ṣe ni. Ẹ àná mi, àwa yóò fẹ́rẹ̀ gbòdì o. Ó dàbí ẹni pé wọ́n sọ pé kẹ́nẹ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń gbóná fẹlifẹli kó tó tutù.
Ẹ dúró sà. Kẹ́ tó lọ, ṣé ti sọ wọ́n tẹ fẹ́ sọ tán?
Kò jù bá náà lọ.
Èmi ò tẹ̀lé blame yín. Awítán sí arígbéyàn kan ṣe kùdẹ̀kùdẹ̀kù bí àgbà kan níta. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé rẹ́ni tó fi jọ ni àtẹnujẹ tẹ wá bíbá wá ṣe kò jẹ́ kẹ́ gbádùn. Mi ìlọ́rọ̀ bá ọ̀nkú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ, jẹ́ sọ̀rọ̀.
ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ Ṣé rí, èmi ò mọ̀ pá gbàyà nìyí. Mi tẹ̀ lọ́rọ̀ kankan bẹ́ẹ̀ sọ náà anyway. Uncle yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí, mo máa respect yín o. Mo respect mo ṣe mú yín wá sí matrimonial home mi pé kẹ́ wá dá sọ̀rọ̀. Mi mọ̀ pọ́rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ òṣì lẹ́fẹ̀ẹ́ máa sọ lẹ́nu. Ẹ mo mọ̀ pé èèyàn yẹpẹrẹ lásán ni yín. Ẹgbẹ́ ọ̀kan tẹ̀ ń sọ lẹ́nu náà kò ń ṣẹjọ́ yín. Ṣe rí bàbá mi tó tọ́ yín tẹ́ fi débi tẹ́ dé, ìwà burúkú gbàdúró, ìwà burúkú tó wù yẹn lẹ ṣe ń wá síbí báyìí, lẹ ṣe ń sọ̀sọ̀kúsọ lẹ́nu bí ẹni tí ò rí oúnjẹ jẹ. Ká ní kò ń ṣe mí nígbèsí ayé títí yín yìí ni ẹ̀yin máa ráṣọ wọ̀ ni àbẹ̀ máa róúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, èèyàn kan sọ̀rọ̀ ẹ lè fún lésì.
Ọmọdé ní ṣe ẹ jókòó, ọmọdé.
Ẹjọ́ mi lójú. Ẹjọ́ ọmọdé kankan ò ṣe mí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ọkà wà bẹ́ẹ̀, alátẹnujẹ àgbàyà burúkú. Ṣé ìgbọ̀n tẹ wá di ìyàwó lẹ́yìn ṣó ṣerú ẹ̀ fún yín? Àbẹ́rẹ́ àmọ̀là jẹ, níbo lẹ ń lọ? Ẹ̀yin àgbàyà òṣì játijàti kò ń ṣẹjọ́ yín. Èmi tí mo kọ́ ọ̀rọ̀ wá bá yín ni irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́, ṣẹ́ ti gbọ́.
Daddy, Daddy, ẹ jẹ́ kí n wá bá yín.
Bàbá àgbàyà. Níbo ló ń lọ? Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ ló kúkú wá ṣe ń lè mi. Ọmọ ọ̀dọ̀ yẹn ló máa ṣe. Wọ́n wá sí matrimonial home tí lórí lè jọba, irọ́ ló pa. Ṣọ́rọ́ ọmọ ọ̀dọ̀ ọlọ́kà tó fẹ́ wá ṣe yẹn, wàá ṣe àṣù ẹ̀. Màá bẹ́ẹ̀ wálé ọlọ́kà tó ti máa máa rà mọ́là. Kò ń ṣe bíbà yìí, màá mú ẹ lọ síbẹ̀. Ìwọ olóòlè gbọ́kọ́gbọ́kọ́ aṣẹ́wó ọ̀lẹ. Níbo ló dà? Gbọ̀ngàn ṣú. Níbo ló dà? Ẹ̀rí bó ṣe yọ̀dí tó yọkùn. Àwítán oníṣẹ́ ìgbà tí wọ́n ń jẹ noodles sórí bẹ́ẹ̀ ọ̀dẹ̀ òpó náà ṣì.